Ǹjọ́ o mọ arákùnrin yìí? O mọ̀? Ó dáa, jọ̀ọ́ farabalẹ̀, mọ́ ti yí kúrò níbí, mọ́ fo fídíò yìí. Kàn fún mi ní bí ìṣẹ́jú 7, jẹ́ á fi gbọ́rọ̀ lẹ́nu arákùnrin, yóò ràn ọ́ lọ́wọ́ gidigidi. Ọlọ́run. Arákùnrin tó ń wò yìí, lórúkọ rẹ̀ ń jẹ́ Olúbùkọ́lá Olúmídé. Ó lóun wà ní ibi tó ti ń wọkọ̀ bàálù òfurufú lọ́jọ́ kan, òun dúró de arákùnrin kan tó jẹ́ architect tó ń bọ̀ wá bá òun kọ́ ọ́fíìsì òun l'Àbújá. Ó sì ń bọ̀ láti Ghana. Ló ń bá tajú kan, ló ń bá rí arákùnrin kan tóun náà dúró ní ibi tó ti ń wọkọ̀ bàálù òfurufú, pé ó ń gbìyànjú láti pe èèyàn kan láti bẹ̀ pé òun ti dé sí Àbújá o. Ṣùgbọ́n bó ṣe ń gbìyànjú tó, nítorí pálásà tó gbé dání, pé fóònù rẹ̀ ò lọ. Àwọn tí ń gbìyànjú àti pé ó ti pè bí ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin, kò lọ. Ó ní ṣùgbọ́n níṣẹ́jú ibi tó ń dúró sí yẹn náà, níṣẹ́jú ẹ̀ ló ń ti pe èèyàn tó ń ti parákùnrin tó ń dúró dè láti Ghana, tó sì lọ, tó ń ti bá sọ̀rọ̀, pé bóun ṣe parí ìpè òun tán, ìyẹn call òun, ló bá béèrè lọ́wọ́ òun pé, "À, ẹgbọ́n náà, arákùnrin, kí ló dé? Ẹ bá bẹ́ ọ̀run òrùlé kan náà lájọ wà, ẹ̀yin ti make call ń bí níṣẹ́jú òun, òun ti pè yàn bíi mẹ́ta sí mẹ́rin tí call òun ò connect, kí ló ti ṣẹlẹ̀?" Ló ń bá fi hàn wípé àfóònù tóun ń lò ó lágbára, GSM ló ń lò láyé ìgbà yẹn sì rí. Ẹni tó bá ń lo GSM, à, olówó ńlá ni o. Ó ní ló bá bẹ̀ òun wípé, "Ǹjẹ́ mo lè make call lórí fóònù yín?" Ló ń bá ní, "À, kò sí nǹkan kan tí fi ṣe èèyàn, ó yá, ìgbà." Ó ṣe gba fóònù lọ́wọ́ mi báyìí, ló bá ń pe ẹni tó ti ń pè látàárọ̀ tí fóònù rẹ̀ ò lọ lórí alágbèéká tó ń gbé dání. Ló bá lọ lẹ́sẹ̀ kan náà ni ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo wá rí i wípé ó ń kánjú kánjú láti sọ̀rọ̀. Mo bá ní, "Arákùnrin, ẹ̀ẹ́dẹ̀ ńlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ńlẹ̀, kí ló dé tẹ̀ ń kánjú láti sọ̀rọ̀?" Ó ní, "Ah, ₦40 per minute." Iye tí wọ́n ń charge lórí call nígbà tí fóònù ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà nìyẹn. Ní àwọn bá ní kó ṣe pẹ̀lẹ́, kó mọ̀ wulẹ̀ sáré, pé ebi owó àwọn ni, kó mọ̀ make call ẹ̀ lọ. Bó ṣe pé èèyàn kan tán, ló ń bá tún wojú ẹ̀, ló ń bá ní, "Ṣé ẹ̀tún lẹ́lòmíì tẹ́ fẹ́ pé?" Ó ní bóun lẹ́yìn òun ṣe mọ̀ pé òun lẹ́lòmíì kóun sáré pé ₦40 mọ́ ni. Ó ní àníkẹ́ lò ó. Ló bá tún pẹ̀lú míì, ló bá tún pẹ́ lẹ́ẹ̀kẹta. Òun jọ̀wọ́ ẹ̀ kó pe gbogbo àwọn tí wọ́n fẹ́ pè. Ló bá dá fóònù òun padà fóun. Lẹ́yìn ìgbà tó dá fóònù padà fóun tán, ló bá ní, "Arákùnrin, iṣẹ́ wo lẹ̀yin ń ṣe ná tẹ́ ń lo GSM?" Tóun sì jẹ́ contractor gan-an, pálásà kan lòun gbé dání. Lòun bá sọ wípé èèyàn Ọlọ́run lòun náà ní ẹni nǹkan míì tẹ́ ń ṣe mọ́ kínní, èèyàn Ọlọ́run bíi ti bóun. Lòun bá ní ẹ lóòótọ́ ni òun ìkíhàn sí èèyàn Ọlọ́run tí mo gbowó lọ́wọ́ àwọn ọmọ ìjọ tàbí tí mo dúró de ìdá mẹ́wàá, wípé owó Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n òun ní iṣẹ́ tòun, àti pé iṣẹ́ méjì lòun ṣe: chartered accountant lòun, àti wípé òun máa ń kọ programming, ìyẹn tinú tì fún tẹ̀dọ̀ kọ̀ǹpútà, pé àwọn làwọn máa kọ programming yẹn. Wá ní abálájọ òun ò mọ nípa ti programming o, ṣùgbọ́n nípa accountant yẹn ó yé òun. Ẹ̀yin lẹ́wàá ń di owó. Ló bá ní ṣóun tún lè lo fóònù òun? Ló ń bá ní, "Àkìlódé, ẹ lò ó, ọ̀fẹ́ nígbàlà." Ló bá gba fóònù lọ́wọ́ òun, pé ló bá pe àwọn kan. Àṣé bóun ṣe ń dúró de ẹni tí ò bóun kọ́lé lòun náà, lárákùnrin yẹn náà ń dúró de àwọn banker tí wọ́n ti fẹ́ jọ pàdé ní ibi tí ọkọ̀ òfurufú ti ń balẹ̀ yìí, pé wọ́n fẹ́ lọ rí governor Rivers State nígbà yẹn, Peter Odili. Ah, ló bá pe àwọn yẹn pé níṣẹ́jú òun náà ló ṣe sọ fún wọn wípé kán mọ̀ wulẹ̀ wá mọ́ o, pé gbogbo ìpàdé táwọn fẹ́ lọ ṣe lọ́dọ̀ Odili, pé wọ́n ti cancel ẹ̀, wọ́n sì ti sún sí ọjọ́ iwájú, ọjọ́ mi, ọjọ́ re. Pé kété tí ó pè wọ́n tán tó sì end call ẹ̀, ló bá padà wá bò ń pé, "Sórí àwọn tí mo pè ń, àwọn ni mo fẹ́ mú lọ sọ́dọ̀ Peter Odili tẹ́lẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ àti wípé bó o ṣe wùwà, ìwọ gangan tí n ò tí ì mọ̀ rí tí mo ṣẹ̀ mọ̀ lónìí ni wọ́n mú lọ sọ́dọ̀ gómìnà, torí gómìnà ní project kan tó fẹ́ ṣe nípa mọ̀ọ́sẹ̀mọ́ gbowó orí." Ló ń bá ní ó ti yá. Làwọn bá mọ́jọ́ àsẹ̀yìnwá sẹ̀yìnbọ̀, àwọn dọ́dọ̀ Peter Odili o, àwọn fojú kojú ẹ, àwọn fojú rinjú. Pé lẹ́yìn ìgbà náà, Peter Odili bí òun pé bóun lòun ó ṣe ṣe gbogbo kínní. Òun sì ṣàlàyé fún un pé òun ti ṣerú ẹ̀ rí fún Water Corporation, òun náà ń lòdì ní, pé Tinubu gan nígbà tó jẹ́ gómìnà l'Ékòó, bó ṣe ń gbowó orí òsẹ̀yìn òun, nítorí pé òun ló ń develop software àwọn, òun ló ń kọ programming ẹ̀. Ló bá ní, à, ó ti dá a báwọn, pé èló wá ní kó mú wá o kó bẹ̀rẹ̀ ṣẹ́. Ló ń bá ní kò sí nǹkan kan tí ó ná wọn, kọ́kọ́ ṣàwáyè fáwọn ní inú ọgbà gómìnà níbi tí gómìnà ti ń pàṣẹ, torí òun mọ̀ pé inú òbí àwọn èèyàn, nítorí àwọn ó gba owó orí dáadáa, àwọn ó sì gbà tán níyan ìjọba jẹ, pé òun ó kó àwọn mọ́tò òun wá, òun ò gba 10 kọ́bọ̀, ṣùgbọ́n òun náà mọ iye tóun ò rí ń bẹ́ẹ̀.
Ìtàn yìí rèé o, bí arákùnrin ṣe mọ gómìnà pẹ̀lú ìwà rere, pẹ̀lú inú rere. Ṣùgbọ́n ẹ̀kọ́ tá a fẹ́ fàyọ nínú ìtàn yìí, tá a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà níwọ náà ti nírú àǹfààní yìí, tán ti mú ọ déwájú ọlọ́lá ọlọ́lá, tán ní kí ló fẹ́, kí ni n tó fẹ́ káwọn fún ọ. Ìgbà míì ó ní anything. Ẹlòmíì wáṣẹ́ lọ síwájú olówó, irú iṣẹ́ wo ló fẹ́? A ní any work. Kí ni ń ba Nàìjíríà jẹ́? Ṣùgbọ́n arákùnrin nígbà tó débẹ̀, ó ní kòun ò fẹ́ nǹkan kan nítorí pé n tó ní lórí, n tó wà ní ọpọlọ rẹ̀, ó dá lójú. Ó déwájú olówó ọlọ́lá, ó déwájú gómìnà, kò bẹ̀bẹ̀ o, kò rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ ṣáà fún mi ní iye kan, iye kan ní gbà, nítorí wípé ó ti ní skill, ẹni tó lóyìnbó ń pè ní skill. Ó ní iṣẹ́ ọwọ́, ó ní ọpọlọ tó sì dá lójú wípé sẹ́ẹ̀ tóun bá ṣe kinní ìtàn ẹ̀ pẹ̀lú mímọ̀ yàn, òun náà ti mọ̀ yàn nù, mímọ̀ yàn ń tún lé kan, àti wípé connection òun ó tún strong sí i nítorí pé wọ́n jó lóòótọ́, àti wípé ń tán ní gangan ni Ọlọ́run fi bùkún wọn, nítorí wípé ọjọ́ tí oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run dé, ọjọ́ tí Ọlọ́run gbé àánú dìde sí i, àánú yìí bá nǹkan lẹ̀, oore ọ̀fẹ́ yìí àti ojú rere yìí, ó mọ̀ ká nǹkan mọ́ arákùnrin yìí lọ́wọ́, nítorí wípé ó ti kọ́ iṣẹ́ mọṣẹ́, iṣẹ́ tó sì mọ̀ ó dá lójú, ó sì fọwọ́ sọ̀yà lórí iṣẹ́ rẹ̀. Nídìí èyí, ibi tí Ọlọ́run ti bùkún fún ní lórí iṣẹ́ tó mọ̀. Ìwọ tó ń sá jábele jebele jebele káàkiri, o ní ìdí láti ní iṣẹ́ kan lọ́wọ́. Ìyún lọ́lọ́run ó fi fún ojú rere àti àánú tí ó fi fi sórí iṣẹ́ ọwọ́ rẹ, tí ó sì bùkún sí ọwọ́ rẹ. Kì í wá ṣe kó o mọ̀mọ́ nǹkan kan, o lọ school, o kàwé, o kọ́ sí ọwọ́, ó wá ní oore ọ̀fẹ́ àti opportunity lọ́jọ́ kan láti déwájú gómìnà tàbí president. Wọ́n wá bi ọ́ léèrè pé kí ló fẹ́, kí ló sọ? Ọ béèrè owó, ẹ bá ń wá nǹkan kan, anything. Iṣẹ́ wo ló fẹ́? Anything. Èló ló fẹ́ ká fún ẹ? Any amount. Ṣé any amount wà nínú currency? Àbí nínú gbogbo iṣẹ́ tó ti ń gbọ́ láyé yìí, ṣé iṣẹ́ kan wà tó ń jẹ́ anything? Ẹni tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, tí ò sì kọ́ sí ọwọ́, tí ò ní skill ló mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ bá wa pín fọ́nrán yìí kó lè ká ìbùkún mọ́ yín lọ́wọ́. Ẹ pín, ẹ pín.